Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba títí bẹ́ẹ̀ káyé tó mọ̀ bẹ́ẹ̀. Ọba kọ́dáyà, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó tóbi àrò. Ẹ̀rí alátọ̀kẹ́ ń ó fọ̀wẹ́ náà mi gbé kíké níṣẹ́yẹ nínú oko. Gbogbo ọmọ ọlọ́yẹ pátápátá, mo kí wọn lólódì ẹni kankan. Ọmọ ọlọ́yẹ mo yẹn àjíbọ̀ ọ̀gìn. Ẹ̀yin lòkè mọ́lẹ̀ Ọ̀yọ́ tẹ́ gbàrú ẹkùn mú ní ṣoṣo rí. Ọmọ aṣọ ẹ̀ tọ́ka tó sòrò bàbá ẹ̀yìn ni. Ìjà àlùgbò tààrà ló bí lọ́jà tó fi gbogbo owó kẹ́ni. Ẹlẹ́ni káwọ́ olóbì ń sọ. Olóbì máa sọ mọ́ ibi owó ń gbé wá lówó ń gbé lọ. Ìyẹn nínú ilé àwọn bàbá ẹ̀yìn ìkí mi lè jẹ. Àtọ́ká o, ìkí mi lẹ́fà. Mọ́ pọ́mọ́pọ́ mi lẹ́rìndínlógún o. Ìjì ọ̀lẹ́lẹ́ ọ̀yẹ́dùn márùn-ún. Ìjì ọ̀lẹ́lẹ́ ọ̀yẹ́dùn márùn-ún. Ìjì ọ̀lẹ́lẹ́ ọ̀yẹ́dùn márùn-ún yọ̀ọ́lé. Káwá wẹ̀ ní ọlọ́ba àjùra wọn lọ. Kọ́lẹ́dọ̀ọ́yà lùgbò mọ́ mọ́lẹ́ àwọn bàbá ẹ̀yìn. Ọmọ olókè 16 tí ń bẹ nílé yín. Òkè mẹ́rin àdúró bọ, òkè mẹ́rin àbẹ̀rẹ̀ bọ, mẹ́rin àkúnlẹ̀ bọ, mẹ́rin tó kù lẹ́ fi sọ yálà fi sọ̀rọ̀ ìjà àlùgbò mẹ́kùn tòtò yọ̀ lé wa.